Jà fún àwọn holes tí wọ́n rí nínú àwọn nǹkan tí àwọn parties tó wá witness or tó wá give evidence, tó interrogate, àwọn holes tó rí bẹ́ẹ̀, just like somebody has said now wípé evidences wọn kò tally, and these are people tó wà pẹ̀lú Mohbad ní last moment ẹ̀. As a legal practitioner, whether you're a prosecutor or a defence, both parties, tí ẹjọ́ bá wà before you, not even a criminal case, tí ẹ bá ń jẹ́jọ́, both parties máa take a point down. Nǹkan tó bá rí pé àwọn witness táwọn pè wá pé kó wá jẹ́jọ́ tó bá rí ń bẹ̀, wọ́n máa kọ sílẹ̀. By the time tó bá lọ, òun náà fi ń dìde, náà fi ń sọ pé either objection, pé wọ́n object or wọ́n call attention magistrate or judge tó bá ń preside over the case. Àwọn tó jẹ́ tó ń sọ pé legal team, nígbà tá à ń rí àwọn kinní yìí, tí àwọn legal team bá sọ pé àwọn fẹ́ báyìí, tí judge bá sọ pé báyìí, wọ́n á lọ bá àwọn ọlọ́pàá, because ẹ má gbàgbé pé àwọn ọlọ́pàá ló fà wá débi báyìí. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ṣe the needful ni, ọlọ́pàá tó ti kọ́kọ́ give news briefing wípé Mohbad ń bleed, kí ni nǹkan tó ṣe? Tó bá yẹ pé wọ́n swing into action nígbà táwọn rí nǹkan rí, tó dẹ̀ sọ pé àwọn rí injection, tó continue investigation wọn, there is every tendency that the case might not even go to coroner inquest in the first place. Because what is it? Okay, kí ni nǹkan tá a mú jáde ń bẹ̀? We are not rubbishing the institution, no, but this is the obvious thing. Èèyàn pààyàn. Okay, ẹ wo àwọn other cases. Ẹ wo ti Ramoni tán pààyàn nílọrin, tó pa girlfriend ẹ̀. Case wọn pààyàn náà ni. How many of those àwọn cases yìí láti gbọ́ tó ń gbé lọ sí coroner inquest? A dẹ̀ rí àwọn, this is somebody tó pààyàn tó dúró tó kún ní wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ má bínú mà. Ẹ má bínú mà, ṣé mọ̀dí tí ó ṣe rí bẹ́ẹ̀ yẹn?
Yeah.
Now, let's be honest with ourselves. And I know for sure, I know you're on the right path. Ẹni tó bí ọmọ ẹ̀, he came out to say in the middle of this whole police investigation, coroner inquest, that I am sorry, my son did not die on the 12th. He died on the 11th. Up until now, ṣé judge àbọ̀lọ́pàá náà ló ṣẹ̀tún máa sọ pé, "Okay, come and substantiate your claim so that we can investigate"? Is it not meant to be the one to come forward? Why he went to depose to an affidavit? Àtàwọn tẹ rò pé ó support bàbá o, àtàwọn tẹ ló support Wùmí o, àti àwa tẹlẹ à ń jà fún Mohbad o. The question now is this: at what point did the father draw conclusion, and what was the basis for drawing conclusion? Tí bàbá ò bá lè lọ sí, tí wọ́n sọ pé ọlọ́pàá rí òkú lọ́wọ́ bàbá wọn ò gbàngbà yẹn, bàbá ṣáà ti wà out of the whole temper and tension. Why is it difficult for him to walk into the same police station and upgrade his statement and say, "I have additional testimony to give? My son did not die on the 11th. These and are my reasons. These are my reasons." If he has done that, ṣé wọn ní take it up? So you want them to come and still drag him, somebody that said he can't go to police? Ah, tí rẹ̀ àti sòótọ́ ọ̀rọ̀ ni, because gbogbo wa ṣì ń pẹ́ kọ́rọ́.
Mr. Yomi Fabi, this is we are saying the same thing, but from this different angle. We are not alleging Baba Mohbad or Iya Mohbad or anybody at this point. Wípé bóyá wọ́n mọ̀ tọ́ wọn sọ. No. But what we are saying is that me and you, Baba Mohbad, Iya Mohbad, everybody, who is above the law? In any sane country, I'm saying, in any sane, I don't want to know whether they are your mother. We have cases here tí ọmọ lọ pààyàn ní school. Àwọn òbí ò sí bẹ́ẹ̀ náà, wọn ò dẹ̀ rán pé kó lọ pààyàn ní school. But it happened ní school. Kí ló ṣẹlẹ̀? Àwọn òbí sá lọ because wọ́n mọ the gravity of nǹkan tọ́mọ yìí ti ṣe. Yàtọ̀ sí pé ibi báyìí, ìbọn, everybody ló lágbára láti carry ammunition tó bá ti reach that stage, tó dẹ̀ ṣe background check fún ẹ. But do you know what? Even though àwọn òbí wọ́n mọ̀ pé ọmọ yìí ṣe nǹkan báyìí, tí wọ́n dẹ̀ ti pé ọmọ ní tán ti pè wọ́n rí at one point pé bóyá ọmọ ó ní truancies or ó ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan ní school, tán pé àwọn òbí ẹ̀ wá. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn òbí sá lọ, maybe out of fear. Now, wọn ò sọ pé òbí tó mọ nǹkan ọ̀tọ́ mọ irú ìwà tọmọ wọn
Bó ṣe you are still not getting it o.
No, I'm getting it.
Bàbá tó ní irú information yẹn, where should he go?
Just let me explain to you. Let me explain to you.
He should go forward to tender it well.
I'm not freeing Mr. Yomi. No, no.
Let me explain things to you.
or the Inquest.
This is my line of thought. Let me just calm down and listen to me. This is my own point of argument. My argument is that whether Baba Mohbad wọn lọ sòótọ́ or wọn lọ sòótọ́, tí èèyàn bá gba lọ́ọ̀yà pé kó wá bá ẹ ṣe ẹjọ́, ìwọ ló lọ sọ pé kí lọ́ọ̀yà wá bá ẹ ṣẹjọ́, yes, o dẹ̀ expect pé o fẹ́ win ní case. Àwọn lọ́ọ̀yà, yàtọ̀ sẹ́jọ́ tí wọ́n ti rò fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà máa sọ fún ẹ because iṣẹ́ tó ń ṣe ní nǹkan tó mọ̀ dájú ni. Á sọ fún ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, especially bóyá tó bá tún gbọ́ àwọn contradictory information níta, he will come back to his client and ask, "Okay, confide in me, this is this." I'm now saying pé ká tiẹ̀ sọ pé àwọn tó ní ọmọ wọn ò jáde, kò sí any human being, any citizen tó lágbára ju òfin lọ. We are all equal before the law. Tí ó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, they will charge the parent for conspiracy, obstruction of justice. Ibi tí ọ̀rọ̀ sì máa dé nìyẹn. But what we are emphasizing is that even presently, ẹ wo gbogbo nǹkan tí VDM ń ṣe, how many of them láti gbọ́ pé wọ́n ti swing into action? Nigeria should not waste tí nǹkan bá wà dilapidated ká tó máa sọ pé à ń jáde káwọn ìjọba wa ṣẹ̀ tó máa take responsibility. We commend them where they need commendation, where they need to be praised. No, nobody is rubbishing them. I'm proud to be a Nigerian and I will stand for that country anytime, any day. But tí òótọ́ ọ̀rọ̀ bá débẹ̀, ẹ jẹ́ ká sọ. We know how things work in other countries, and Nigeria citizen, we are part of people to make things work in every part of the world. Kán tó ka nationality bíi márùn-ún, Nigeria come first. Wọ́n á wà láàárín àwọn márùn-ún. So ohun tí èmi ń sọ ni wípé gbogbo àwọn tá à ń sọ yìí, kì í dẹ̀ ń ṣe ní kí ṣàná tá a ti ń sọ wípé àwọn tó wà nínú ilé tí wọn ò jáde wá sọ̀rọ̀, kí ló dé tí wọn ò fi jáde? Àwọn tó lọ́mọ, kí ló dé tó yẹ pé wọ́n rí òótọ́ ọ̀rọ̀ tí wọn ò sọ tán fún wa ní gbódúdí sán? But ta ni ó ní power láti ṣe thorough investigation, láti gbé pè wọ́n lọ sí black room pé come, èyí tẹ́ da àwọn aráàlú láàmú, ó ti tó? Ta ló ní power yẹn? And that is why you see some people, when they take laws into their hands, because when government fails to do the needful, when certain authorities fail to do the needful for the citizen, you see some people, some citizens, they take laws into their hand, and at the end of the day, wọn làwọn wà frustrated ni. Where we are, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ pé irú murder case tá à ń sọ yìí, òun kan tí ò tiẹ̀ ń ṣe murder case, tó ń bá prosecute suspect, not only pé kì í ṣe àwọn ìjọba, kì í ṣe judge ló máa dájọ́, àwọn aráàlú náà ló máa dájọ́. Jury system là ń lò. Ẹjọ́ yẹn lásán, at the end of the day, kì í ṣe pé ìjìyà wọ́n fẹ́ fún nìkan ló fẹ́ wò. Wọ́n fẹ́ wo pé kí ni premise tó fa nǹkan tó nítọ̀hún ṣe. Gbogbo àwọn nǹkan tá à ń rí níbí báyìí tó yẹ pé bóyá wọ́n ń lò bọ́, wọ́n ń ṣe pé kìíní, a lot of them, wọ́n tẹ́ bá máa gbọ́, wọ́n á ní wọ́n yá wọ́n ní mental issue or wọ́n ní mental history. Àwọn tó dẹ̀ lọ ṣe níjàmbá, àwọn family yẹn náà máa ìrònú yẹn ò lè kúrò lára wọn. Ẹni tó ti kú kò lè mẹ́mìí wọn padà bọ̀. But ohun tíjọba máa ṣe ni pé part of their legislative, ohun tí wọ́n máa ṣe, àwọn nǹkan tí wọ́n fi ń wò, wọ́n fi ń túlù ṣe nìyẹn pé ok, tó bá pé irú nǹkan báyìí ni àwọn this age, àwọn ọmọ yìí, kí ló ń fà á tí irú nǹkan báyìí fi ń wọ́pọ̀? So àwọn nǹkan tó máa rò nìyẹn.
Bó ṣe rí.
Wọn ò ní sọ pé torí pé bóyá àwọn tó jẹ́ òbí àwọn ọmọ example tí mo ṣe lẹ́ẹ̀kan pé ọmọ tó lọ ṣàṣemáṣe, tó lọ fìbọn pa àwọn student bíi márùn àbí mẹ́rin ní school, àwọn òbí ẹ̀, at the end of the day, wọ́n wà lẹ́wọ̀n bí mo ṣe ń sọ yìí, but wọ́n kọ́kọ́ lé akátá lọ, wọ́n wá fàbọ̀ fádìyẹ. That's what I'm saying. Kì í ṣe pé bóyá pé à sọ pé ìjọba ò ṣe àbí wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe. They know, but what we are saying is that regardless of nǹkan ibikíbi tí human being lè sá sí, ìjọba sì lágbára ju gbogbo wa lọ.
Hello, ma. Hello, ma.
They have the resources to do their findings, to do. Okay, báwo ni ẹ̀yin tẹ́ fi lọ try láti ṣe CCTV, even though wọn ò jẹ́ kí effort yẹn kó jáde? Báwo lẹ ṣe lọ tẹ́ fi ṣe findings, tẹ́ fi try láti mú 3 seconds video jáde tí àwọn ọlọ́pàá tí wọn ò lè ṣe?
Sẹ́mọ sẹ́mọ tí sẹ́mọ tí máa sọ mà ṣe ń gbọ́ mi.
Yeah.
I would want us to round this up by, I mean, confess, I didn't want to say this before. As an NGO, we are in this case and we are already piling up a criminal complaint against the Baba, against Iyabo Ojo, and a few others. And some of these criminal complaint, even against The driver, the doctor, not because some of them have done something wrong, but because investigating them will lead to them giving some certain information that will help to resolve this criminal case of homicide.
Lẹ́nu.
Ṣó ti yé yín? So because tabanika kọ máa dúró pé kí ọlọ́pàá ṣe gbé àwọn ìgbésẹ̀ kankan, and when we that are privy of this credible information are not taking steps, that's why police will always tell you, if you have anything that can help this investigation, come forward. Don't wait for us, because if you think everything ọlọ́pàá máa rí, police taking some steps could be met with some serious opposition or negative reaction and stuff like that. But when the people that are concerned, whether a member of the public or you're a major player or a major factor in that case, if you come forward with your complaint or petition, like, we suspect this, we want you to look into this. Why did the father, what would have led him to withhold the information for over a year plus and then come out and turn around and say it's on the 11th? And if the father is confirming that it was on the 11th with an affidavit, with whatever reason, it means that the nurse never treated Mohbad. And that is the serious conspiracy and the serious stuff in there. We want the police to investigate it. Ọlọ́pàá ṣe máa wò báyìí pé whatever it is, Baba, they will invite the Baba in. Why did you turn around to touch on 11th? And you even went to depose to an affidavit. If he supplies the reason to the police, tó bá ti wà genuine, tó wà substantiated, then they will tell the DPP that nurse that you are charging for 12 is wrong. This is a crime she's committed. She's part of a conspiracy to actually obstruct justice, and she needs to spend a huge time in prison. Kí ló dé tó ṣe accept láti parọ́ pé òun treat Mohbad? That will be on the basis of what the Baba did. Tá bá dẹ̀ wò pé ohun tí bàbá yẹn dẹ̀ sọ, it shows that the Baba was being genuine. He knew at a point tó wà legal tí o kò fi commit a crime. He will be pat in the back and say, "Thank you for helping us." But if the Baba is also part of a conspiracy, he would have to also pay for it. But if you think that having get to here, kakọ̀ máa sọ lórí kíní, kan ní kí ọlọ́pàá swing it to action, who is bringing the complaint? We should also understand that police work will never be effective if the public are not willing to take some steps forward and cooperate with the police. So lọ́ ṣe fi helpline sílẹ̀, lọ́ ṣe fàyílẹ̀ fún petition. So in a nutshell, what you are saying, they are quite important, but for the purpose of speedy reaction and justice, since táwa ti mọ̀, the public, people like you, like myself, we can file in a petition against the Baba that the police, a criminal investigation should be initiated against him, against the doctor, against Wumi, to provide the three people that she said came out in the middle of the night. They need to tell us. These three people, they need to come and answer questions. And at the end of the day, we're going to be getting it. And that is what we are doing. That is one of the key new leads that we are pursuing against these people in Abuja. And we're going to be getting to the root of that in due time. Omo yẹn sọ pé I might not be coming to give up to date stuff. They are waiting for me to come to Nigeria so that they can hit the ball running. So as soon as I get into Nigeria, I will be giving you guys updates where and when necessary. Then gbogbo nǹkan tó kù táwa náà wá tí wá ní lọ́wọ́ lẹ́yìn. Wá ti wà sure. Immediately we are sure that these people are ready to work. Tí o ṣe pé bí another trap or they are trying to cajole us. Bó tẹ̀ yẹ pé lára àwọn backbone wọn, kò yẹ yín, lára àwọn backbone wọn, àwọn ni wọ́n ti ní ilẹ̀kùn tí mú wọn lọ́wọ́ yìí. Kó má jẹ́ pé lára àwọn alágbára tá à ń sá fún, tó ń ba gbogbo nǹkan jẹ́ táwọn mọ̀, tó ń jókòó sórí social media, tó ń wo, ok, ìgbésẹ̀ báyìí ló fẹ́ gbé, ó yà sáré lọ block báyìí. This lady could be one of them, because pẹ̀lú gbogbo rọ́dọ̀ ọ̀dọ́ tó ń ṣe ní WhatsApp group yẹn, it shows that she's going to be playing a serious role in monitoring everything that is going on on social media. And don't be surprised, ẹ wo orú connection òun pẹ̀lú King White, gbogbo ìjọ rẹ̀ papọ̀. And it's quite sad that I never believe she's part of all this. Ẹ tún ṣe DNA nkọ̀rọ̀, ẹ dẹ̀ bó sí ọwọ́ mẹ́, ó dẹ̀ pé rẹ̀ lábíamọ́, and you are fighting for the same Ìmọ́lẹ̀. How can you be fighting for him and the DNA is with you? You have done
Ó tún pe bàbá ẹ̀ lọ́mọ àlè sà.
Àwọn ọlọ́mọ ọlọ́mọ torí tó fi ń sọ bẹ́ẹ̀, but it's quite appalling, and I don't know which of our colleagues or contemporary will encourage her that what she did is right, because if ẹni tó mú sábẹ́ ẹ ti ṣe corona, ẹ ti ṣe test, you are supposed to tell her that, oh yeah, now print it out, and you are informing the same people in your WhatsApp group, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, and the baba is demanding, and they are saying the baba is waiting.
Ó pe bàbá ẹ̀ lọ́mọ àlè.
Àwọn dúró, baba yẹn ready ni, àwọn ti ready one year, ẹ ready one year.
Tó bá yẹ pé result yẹn wà positive ní ẹ ti gbé jáde náà. We have done our own private one. Kẹ́lẹ́ mọ̀, the team could have even said, "I've done this," but everything they are doing, it shows that they are just trying to make a mess of the public and trying to cover up everything that has to do with Wunmi. Everything that has to do with Wunmi is what they are trying to cover up, and that is obstruction of justice. It's a serious criminal offense, and if she's properly investigated, they will investigate her. Kò síbi tó fẹ́ lọ. A serious petition will come up against her and her co-travelers, and justice will be served on all lè kò ń ṣe kó ọba àṣà lóògùn jù bẹ́ẹ̀ lọ, but kò ṣe gbẹ̀ náà lè má máa sọ lórí bí until it is time. Kọ́lọ̀ jẹ́ kọ́lọ̀ bá mi ṣọdé láyọ̀ tàlàáfíà láti Canada ká lè fèsì gbogbo ẹ̀, because this is a bigger picture here. Thank you, ma bó ṣeré. Thank you, thank you. So èmi fẹ́ máa lọ, mo fẹ́ máa lọ ṣeré playing ground tí ń padà. I want to go to playing ground. Let me go and play father job. All right, love you guys. Bye bye.
Bye, Uncle Yomi.
All right. All right.
Mummy, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ o. Mummy Ṣayọ̀, ẹ kú àtàárọ̀ mà.
Ó lágbára o.
Àrí Sister Tito o. Mo ti share sí wọn.
Àti ẹ̀dẹ̀ Àgbúrò wọn from other side, ó ga o.
It is well. Ẹ ti mute o, màmá. I'm on phone. Ish. Hey, mute.
Like,
Ó dà ń pẹ́ ti mute o.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo play sí ni?
Àgbọ́ àgbọ́ mà.
Àlẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ayérayé o.
Wizkid, I need you. Tiwa Savage, I need you.
Peter Obi, Sowore, Obi Cubana, Chief Priest, Cubana Chief Priest, E-Money, KC, Davido, Don Jazzy, all of you should come out.
Oníbónẹ́ẹ̀tì ọ̀rọ̀ ìkà.
If you're anything suicide, you need full help. Apart from if anything happen to you now, you're gonna go kill. Ó ti sọ pé náírà fẹ́ pa òun láti bá ṣòun tó ti náírà mú o. So that will joke that ẹ̀mí rẹ̀ ní ọ̀fẹ́ yìí bẹ̀rẹ̀ sí ní fún. Ẹ̀mí rẹ̀ ní wọ́n ti fi pé ọjọ́ mental breakdown ló ń go through o. No, I don't want you to even think about that.
Wọ́n hide gbogbo ẹ̀.
Òun àti èyí tó padà tó kọ́ tó fẹ́ pa rẹ̀, so why they man what you want to commit suicide now, which means everything he said there now, that's what time to everything he said there come back again because like no gbogbo that meeting sin. Ó ṣe bí ó ṣe náà ṣe bí kan tí wọ́n ní lọ́kàn ọ̀rẹ́ tí wọ́n ṣe wọ́n nípa and it's one of the mental breakdown of course tó máa fà àbí mọ́mí gbàgbé ó ṣaláìsí wọ́n fún wọn kẹ mọ́mí ẹ̀rẹ́ ìbọn nípa ọ̀gá àti mọ́mí ẹ̀rẹ́ ìbọn nípa ọ̀gá àti láti tó last Saturday. One hour ago ló ń fún ẹni pé One hour ago lòun fi bẹ́ẹ̀ ni kò fẹ́ parẹ́. And ó dẹ̀ ṣe surround ara ẹ̀, ó dẹ̀ ṣe surround ara ẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣe ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́. Ìwọ náà wò ó.
Mi ò feel bẹ́ẹ̀ gbà yẹn ni. Ìgbà tí mi feel bẹ́ẹ̀ gbà mi ò feel bẹ́ẹ̀ mọ́, it's just this ní nǹkan tí mo fẹ́ explain fún yín ọ̀nà.
Ó fi bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi feel that.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ ni àtọ́ bá parẹ́ ń bẹ́ẹ̀ sí kí ló bọ́ máa sọ ìgbà tó ti ṣe fídíò wẹ́ pé Naira Marley fẹ́ pa ẹnu béèrè. Tó bá nígbà bá ṣe tó bá parẹ́ ní tó bá parẹ́ níbẹ̀ yẹn sí tó tirẹ̀ mọ́ tàbí ló bọ́ wọn yẹn máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú sá.
I'm just looking after you. I need to look after you. I told you already. You shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say, "Wunmi, oya máa lọlé, daddy mama ẹ̀ ti wà ẹ jọ." Kíní kan kìnìkan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi? But if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing
Ẹ má bínú o. Ìgbà tí Naira Marley tó ṣe fídíò yìí tó tọ́jú ẹ̀, ṣó believe pé Mohbad máa kú ni? Ẹ má bínú o, ọ̀rọ̀ mi lè má ó lè yàtọ̀ sí gbogbo ìta tí ń gbọ́ o.
I'm not sure, but ẹ pé gbogbo time yẹn ó sì ní problem. I'm not sure he think he will die quickly like that.
Ẹ kí wá lóde tó wá tọ́jú CD yẹn, tó fídíò yẹn?
Ọlọ́run nìkan ló yé. Do you remember after this video náà fi ń sọ̀rọ̀ Mohbad nígbà yẹn nínú group àwọn èèyàn pé ó ní skọ́skọ́ ni? After tí ó fi release eléyìí náà fi ń sọ nígbà yẹn pé ó ní skọ́skọ́, ní skọ́skọ́ kankan wọ́n mọ tó ń ṣe fún láti ilẹ̀. That is the issue.
Ìgbà tán ní kò rántí password ẹ̀ ńgbà yẹn gan, feelings tí mò ń ní ni pé ẹ̀ńtà ní kò rántí password ẹ̀, ó lè jẹ́ pé Wùmí ló ń change, ó lè jẹ́ Wùmí ló ń change kìíní yẹn náà.
Ṣe bí kó tẹ bá wọn ní ìgbà tó ní wọn ní skọ́skọ́ pé kò lè kàn kankan, ṣebí ṣe rántí fídíò tó jáde bí tó ti ń sign ní contract pẹ̀lú ẹ̀?
Kìíní yẹn.
Ẹni tí yóò kàwé nìyẹn o, tó lọ́n fi print ẹ̀, ọwọ́ ẹ̀ fi print sí pépà fún ogun Mohbad then.
Ah, èèyàn burú, sister mi ná mọ́mí ṣayọ̀ star ṣàbí ènìyàn burú.
Wọ́n burú gan. Wọ́n máa ṣe ẹ̀rí tó ti ń ṣe, ẹ̀rí tó ti ń sọ̀rọ̀, tó ń ṣe bí wèrè, tó ń ṣe bí wèrè ńgbà ìbá tí VDM link everything out, ṣó ṣe bí wèrè bí ijọ́ mẹ́ta yìí, wọ́n máa ranjú bí ẹni tó fẹ́ fò bí tó ti ranjú yẹn kí blood kọ́kọ́ wọ brain orí ẹ̀ kókò lọ bẹ́ẹ̀ yẹn lókè, ó tiẹ̀ sì dá kò rọ́jú mọ́ ọ̀dẹ̀.
Ọlọ́run má jẹ́ kí Mo fẹ́ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ibi tí wọ́n bọ̀.
All right, so guess who reached out to me after Iyabo
In anywhere you're watching me from. I come here to address myself about the allegation Iyabo Ojo accused me of. I have never ever tell her such a thing she said I said. When she came to our house, then she talked to me, she let me know I should go to hospital.
Number one, ẹ mọ nǹkan tó pọ̀ sí mi ni pé òòṣà ló post kínní yìí o, òòṣà ló post yẹ. Wáyé tó jẹ́ pé òòṣà ló post yẹ? Ṣé mo wà audible ṣáṣẹ́ ń gbọ́ mi ṣá?
Wọ́n fúnra wọn mọ òótọ́ náà. They know the truth. Wọ́n kàn defend the rubbish ni.
Ah, na wa o.
Ilé wọn fi ń distract àwọn èèyàn by that time.
It's not new.
Wọ́n máa fi
Kò ń ṣe new.
Like she support me, I will stand on my feet, I will be fine, everything.
Wọ́n fi gbogbo time yẹn wọ́n fi ń distract àwọn èèyàn ni. We feel like everything is Naira Marley.
And she now said, "Did I know her?" And I said, "Yes, I know you. And I even know your son." Because there's one day he came to our house, like Malian house, he came to Malian house with his friend. And he came to me that he wants to use the toilet. And I was seeing him, but he was sweating in the head. And I said he should went to the toilet. And when he went to the toilet, like 30 minutes, like 30 minutes after, I just be like, "Ah, where is the person that told me he wants to go and use the toilet?" So I went to the toilet to go and check him.
I see he was not really doing anything in the toilet. He was just sweating. So and I take him to the sitting room to sit down, and he should have AC. So he already left his phone. So I take his phone because a lot of people are entering our house that night. A lot of people are coming, coming out, and he might lost his phone because he have already dropped his phone, and he can misplace his phone that night. So I picked the phone and I put it in his pocket.
DJ Splash, what happened to him that he was sweating on his forehead? What happened to him? Mami ẹ̀ka ọ̀ma, ó dàgbẹ́ ẹ̀ṣẹ̀ jí ni. There should be something that happened. What did he take? What did he smoke? Did he smoke anything? You said you saw him going to the toilet. And you waited for him like 30 minutes, he didn't come out. So definitely something must have happened to him. Did he smoke?
So I put his phone in his pocket and I made sure he is fine that night. That's what I told her. I have never ever told her maybe they drug his son, maybe they drug her son, or they put something in her son food, or that's how there is a normal thing there is to do there. All those things she's saying that I said, I have never said that kind of thing. They should even ask Festus himself that did Naira Marley drug him or Naira Marley give him something to take, or because that night he came to meet me, there's not even Naira at that place that we are. Naira is not there. And I have never said they drug him. They should ask Festus, did they drug him? Did Naira give him something? Because I have never said Naira drug him or Naira do anything for our son. So that's it. I have never said such a thing for Mrs. Iyabo Ojo. So all those things is a lie. Hello.
Ọmọ ti sọ òótọ́ ọ̀rọ̀ kó wá debunk pé kì í ṣe ohun tó wọn á discuss sílẹ̀.
Anyway, you're watching.
Ó ti sọ tó tiẹ̀, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ẹ kí Ìyábọ̀ jáde kó wá debunk ẹ pé òótọ́
Ó wá debunk. God bless you, ma.
Àwọn lẹ́yìn.
Silence, silence, please silence. It is so sad. Na no be happiness carry us come here.
Went to file a petition, that he was even shocked when he received the petition that they had to do a counter petition.
Ẹgbẹ́ ni yín lọ jàre.
Sọ̀rọ̀ mi báyìí. Ẹni bó ṣe ń sọ̀rọ̀ mi báyìí tí mo pé ó guilty fún rẹ̀.
Ó gí tí ẹ rí pé ohun ẹ ti lọlẹ̀.
Ó guilty fún rẹ̀ tó bá pé.
Kò ní confidence bíi ti tẹ́lẹ̀ yẹn mọ́.
Ó ní ọ̀rọ̀ tó bá pé ó ní ọ̀rọ̀ gidi ni a máa pariwo bí wèrè. Tí ó lè pariwo bí wèrè mọ́. Àṣírí ti tú.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń wá nǹkan kan ni o.
Pìtìpìtì ti bá gbogbo wọn bó ṣe wà, wọ́n máa sá kiri ni o. Wọ́n máa wọ ẹni tó ń káàkiri, wọ́n máa sá kiri káàkiri káàkiri káàkiri. Kò dé sí nǹkan tó lè ṣe fún VDM.
Ah, lọ́hùn lọ́hùn. Irúmọlẹ̀ tó ti ẹ mọ̀ pé irúmọlẹ̀ tó ti wà, ó tún ti wà nílùú Anambra ni. Ó láyà, mi gbọ́dọ̀ tàn yín, ó ní àyà.
Gbogbo plan wọn back to sender, kò sí ohun tó lè ṣe VDM.
And also create awareness of insecurity.
She break your heart to me. Show my mama go number fortune. Yeah. Well, I show you to go. At the same time, never ever trust the hoe. Can you trust the hoe? Never ever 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 trust the hoe. Oh, just she break your heart to me. Show my mama go number fortune. Yeah. Well, I show you to go. At the same time, never ever trust the hoe. Can you trust the hoe? Never ever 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 trust the hoe. Oh.
Naira Marley, ńgbà tẹ́yìn mọ̀ pé wọ́n máa ń gbọ́ ọmọ bà fọ́sùn, kí ló dé tẹ́yìn ò ti correct Mohbad? A mọ̀ pé ọ̀rọ̀ fẹ́ lágbára, ọ̀rọ̀ fẹ́ ní agbára, because mo rántí pé ńgbà yẹn wọ́n sọ fún Mohbad, ó ní wọ́n sọ pé ó ń lo kayamọ́tá, ó ní no be their matter, rọra gbẹ́sẹ̀ àmàká. So kò sí ni gbogbo wa náà láti wà in the place of love rí, and when you are in the place of love, you act like a fool. You will act as if pé bóyá pé ọpọlọ ẹ ti ṣí dànù. Even when your parents are correcting you about your boyfriend or girlfriend, You still have to go there. O gbọ́ nǹkan tí màmí sọ lánàá, o gbọ́ nǹkan tí màmí sí mi sọ ni, màmí sí mi sọ báyìí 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 báyìí. Yà á ní ẹ̀ so mummy ló dé, mummy sọ báyìí. From there, a máa plan orí ajẹ́ kí n lóyún. Tí n bá ti lóyún, ojú wọn á já. Àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, and they are helping you.
Àlè ni ẹ. Tó o bá jẹ́ ọmọ àlè, ẹ ní jẹ́ ojú Mohbad lójú ayé, kẹ́ tó wá fẹ́ jẹ́ ojú bàbá ẹ̀. Bàbá Mohbad kọ̀, wọ́n jẹ́ ojú Mohbad nínú ayé, wọ́n tún fẹ́ jẹ òkú ẹ̀. Ò ní kúre. Ìyábọ̀, lọ bá MIC casket ní kó bẹ́ẹ̀ tọ́jú casket yẹn, tó òun ló máa fi sin gbogbo nǹkan tó tara ẹ̀ jáde. Ah, ayé mà níkà o. Ṣé gbogbo yín rí group chat tí VDM gbé jáde lẹ́nu? Ó kọ́kọ́ pé bàbá Mohbad lọ́mọ àlè, ó tún wá sọ tán, ó ní justice for Mohbad is dead on arrival. Ah, Ìyábọ̀, ó tẹ̀ jókòó níjọ́ kan kó wo gbogbo ìjà wa, kó wo gbogbo ẹkún abiyamọ tó tọ́, kó wo nǹkan tá a ti ń jà fún ní 2 years.
Jẹ́ kó máa jẹ̀yà inú ayé.
Ó dẹ̀ kọ́ sínú ibẹ̀ yẹn pé justice for Mohbad is dead on arrival. So mo wá ń bí ẹ gangan, kí ni interest ẹ nínú justice for Mohbad yìí? Kí ni interest ẹ? When you know it is dead on arrival, so your interest is to bring Naira Marley down. Gbogbo yẹn di nǹkan kan mú lánàá o. Tí bá máa ṣe full video ní weekend, máa play ẹ̀ fún yín. Ó sọ nǹkan kan nínú show ẹ̀ lánàá, wọ́n bá mi kọ́ ọ̀tẹ̀. Ẹ jẹ́ kí n lọ wá. Ah, mi mọ bí tí máa wá sí mọ́. Ẹ má jẹ́ kí n wà, máa wá fún yín tí bá fẹ́ ṣe full show. Ó sọ statement kan. Ah, ó dàbí ṣé VDM ló play ẹ̀, mi ì rántí. Ṣé ń gbọ́ mi? Ó ní ṣé Naira Marley tí gbogbo wa ń kígbe nínú chat tó ṣe Sunday yẹn ni o. Ó ní ṣé, oh Jesus, ah, gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ Mecca November, tẹ́ bá rí Ìyábọ̀, òkú àṣetánì tẹ́ fẹ́ lọ jù Mecca, Ìyábọ̀ ní kẹjú fún o. Nínú chat tó ṣe lánàá, ó ní ẹ pẹ́pẹ́ sí, ṣé Naira Marley dẹ̀ kú ni? So gbogbo èrò ọkàn Ìyábọ̀ ní kí Naira Marley kú.
Ó ti kú.
Ah,
Èmi náà sọ bẹ́ẹ̀ o, mi ò gbọ́dọ̀ parọ́.
Ah, ah,
So ṣé máa ń di ẹnìyẹn tó kú ni?
Ẹ gbà mí.
Oníjèbó dẹ̀ ti ṣe rí.
Abẹ́ ẹ̀gbọ́n ni, ṣé mi nìkan mo gbọ́ ni?
Mo gbọ́.
Ó ní ṣé Naira Marley dẹ̀ kú ni? Ó ní at least òun rẹ̀ tó ti ṣe orin méjì. Ah, so gbogbo plan ọmọ ẹ̀ ní kí Naira Marley kú. Ah, Ọlọ́run ò jọ yín, àṣebàjẹ́.
Ọlọ́run.
Ìyábọ̀ Òjó, àṣebàjẹ́, Ọlọ́run ò jọ ẹ́. Now, ó sọ nínú ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ la máa wá update o. Ó sọ nínú ibi tó tún ti ń sọ̀rọ̀ yẹn náà, ṣé ń gbọ́ mi? Ó ní Jìgan ló sọ fóun pé Naira Marley fi nǹkan sínú, ó fi egbògi olóró sínú.